Àwa bẹ Ọlọ́run, ẹni tó ṣe sábàbí kíkọ́ mọ́ṣáláṣí, Ọlọ́run má jẹ́ kó jẹ̀bi. Gẹ́gẹ́ báwọn sálàfù wa ṣe sọ wípé rúbà sayyi'atin adkhalat sahibaha aljanna wa rubba hasanatin adkhalat sahibaha annar. Mélòó mélòó iṣẹ́ tó yẹ pé iṣẹ́ yẹn iṣẹ́ olóore ni, àmọ́ èèyàn ti bẹ̀ wọ náà ni. Látara al-ujub, ó mọ̀ jọyàn lójú pé mo try fọ́lọ́run. Mélòó mélòó iṣẹ́ tó sì jẹ́ pé iṣẹ́ yìí o, ẹ̀ṣẹ̀ gan lẹni ẹ wù ńjọ́ náà, àmọ́ kan rẹ̀ ò balẹ̀, ń sọ pé ah subhanallah, èmi náà mo wá ṣe léyìí. Ọlọ́run sì ló ń sábàbí fún tó fi wà àlùjánnà. Ẹni tó ṣe irú iṣẹ́ báyìí kalẹ̀, Ọlọ́run ní ṣe ní sábàbí àlùjánnà fún wọn. Ọlọ́run lo ọ̀rọ̀ anábì Muhammad sallallahu alayhi wa sallam fẹ́kọ̀ọ́ náà ló ràn tó sọ pé man bana lillahi baytan fi dunya, yàní man bana masjidan lillah, ẹni tó bá kọ́ ilé kan fún Ọlọ́run láyé, bana Allahu baytan fil janna, Ọlọ́run kọ́ ilé fún náà lálìjánnà. Ọlọ́run kó bá wa kọ́ ní tó dáa jù báyìí lọ fún ọ lálìjánnà. Ó tún wá lè máa jọyàn lójú kí ẹ máa wò pé ah, mọ́sáàsì ni wọ́n ṣe tí èèyàn ṣe bí ìgbà téèyàn fẹ́ kọ́lé ara tiẹ̀ ní táwọn máa sọ láyé lénìí. Tó gbogbo ibi tí wọ́n ti mú owó àti ọrọ̀ náà, Ọlọ́run ní ìbàjẹ́. Èyí tó ṣáájú nínú àdúrà tó yẹ ká ṣe fún wọn ọ̀làníyàn, because kéèyàn tó gẹ́gẹ́ bá ànábì ṣe sọ sallallahu alaihi wasallam, inna fil jasadi mudghah idha fasadat idha salahat salaha al jasadu kullu wa idha fasadat fasada al jasadu kullu. Bá ṣe ẹran kan bẹ lára tó bá ti da agbára ò dá. Gbogbo tí wọ́n ń ṣe síbí báyìí àti ibi pé mo fẹ́ ṣe báyìí ló ti bẹ̀rẹ̀. Ẹ̀mọ̀ kéèyàn lè yọ, téèyàn máa yọ yẹn, téèyàn máa yọ láyè sí wọ́n ń tẹ̀ ni, téèyàn máa tẹ̀ tẹ́rù ò sì ní bà á. Tí wọ́n ṣe yìí, Ọlọ́run kó lọ sábà bí àlùjánnà fún ọ. So mọ́ àjẹ́ kíṣẹ́ náà bàjẹ́ fún ọ. Ọlọ́run má jẹ́ ó bàjẹ́ láyé ń bì, Ọlọ́run má jẹ́ ó bàjẹ́ níjọ́ gbé òkè àmọ́. Ó tún wá ṣe déédéé, Ọlọ́run fi wọ́n ṣe kòńgẹ́. Kì í ṣe gbogbo èèyàn lọ́lọ́run fi ń ṣe kòńgẹ́ bẹ́ẹ̀. Nínú ẹni téèyàn lè tún wá gbérù nǹkan báyìí lé lọ́wọ́ lọ́lọ́run tún wá ní kó wà. Àwọn bàbá wa Fadilatu Sheikh Al-Ustadh Al-Doctor Abdulrazak bin Abdulmajid Alaro, mo rò pé hafidhahullah wa ra'ahu, ríáyà irú mọ́ṣáláṣí báyìí kó wá wà nírú ọwọ́ tiwọn pẹ̀lú ẹni tó nírú àníyàn báyìí, ẹ rí i pé oore ńlá ni ó ti wẹ̀ jáde bí idhnillah. So àbẹ̀ Ọlọ́run ọba, ìṣiṣẹ́ papọ̀ lórí kẹ́sìn lè tẹ̀síwájú, Ọlọ́run má Jésù ó jẹ wá lérè o. Nígbà tọ́lọ́run tó wá tọ́ wa sọ́nà, Ọlọ́run tó mú Sheikh wa àfà wa Aslan, ẹni tí ìmọ̀ ń sábà fi wọ́n wé nínú àwọn tó ti lọ òní Thabitul Bunani, Thabit bin Aslam al-Bunani, ó dá ká là pé al-Bunani ni tó jẹ́ Abu Muhammad. Ìdí ni wípé kàkà yàtọ̀ sí pé èèyàn jẹ́ àfa pé èèyàn mọ kí ó, Ọlọ́run tún jẹ́ kí àpẹẹrẹ ìbẹ̀rù rẹ̀ máa hàn lára èèyàn, kì í ṣẹ̀bùn kékeré. So Ọlọ́run ṣe wọ́n ní àfa Thabitul Bunani, Anas bin Malik radiyallahu anhu, wọ́n ní àfa tó pọ̀ kí ó lọ́dọ̀ Abdullahi bin Umar àtàwọn mìíràn náà àwọn sàhábà Ànábì sallallahu alaihi wasallam. Ó wo Thabit, ó ní a inna lil khairi ahlan, oore ó ní àwọn ará ilé tiẹ̀. Nínú láfzù mi, inna lil khairi mafatih fa inna thabita hadha min mafatihil khair. Bí Thabit tẹ́rí o, min mafatihil khair, nínú àwọn ẹ̀dá Ọlọ́run tí ó jẹ́ pé Ọlọ́run máa ń fi wọ́n ṣe sábàbí oríire òní Thabit wa. Àwọn anabi nafsi, èmi wà nú ẹ̀wọ̀n tó yẹ pé ah subhanallah, ọpẹ́ èèyàn fi Ọlọ́run bá yẹ kó tún pọ̀. Man tasaba ilayya ahadun ashrafu min sheikh Abi Abdurrahman. Ẹnìkan àjọ máa fi ọ̀rọ̀ kéwú mọ̀ tì síra wa tó wà ambal wa ashraf min Abi Abdurrahman. Wa ya'lamu nas. Ẹ rí wípé ihtiram tí la ilaha illallah, Ọlọ́run kó má dín ọlá wọn kù. So wọ́n Abu Nadra ń sọ̀rọ̀ wọn fún mi níjọ́ kan, ní àtàbúrò Nadra jọ wà nú mọ́tò, wọ́n ń sọ̀rọ̀ wọn fún mi pé ah, ẹni Ustaz yìí ló Ọlọ́run ló sábà bí fáwọn ẹ̀ sì ní gbọ́ lẹ́nu tiwọn, wọn ní fi wà. Àìmọye àwọn èèyàn lájọ máa jókòó papọ̀ tá a bá fẹ́ kéwú, tó jẹ́ wípé ọmọ kéwú lẹ́yìn lẹ́yìn ni wọ́n sí wọn. Kì í ṣe pé ọmọ kéwú lásán, àwọn tí wọ́n tẹ́ tírà sí wọn níwájú dáadáa tí í ṣe tó wọ́n láyò balẹ̀ láyò balẹ̀ nǹkan máa ń ṣe mọ̀ pẹ̀lú wọn ni. Ah, subhanallah, Ọlọ́run kẹ́ wọn púpọ̀. Tó tí èèyàn bá ní jowú nǹkan mi, mo jowú eléyìí lára wọn. Thabitul Bunani rahmatullahi alayhi, lára tó jẹ́ kí n fi wọ́n wé Thabitul Bunani rahimahullah, ó ní wípé ó ní àwọn èèyàn ní lára tó bí ọlọ́wọ́ ní Allahumma in kunta qad a'tayta ahadan as-salah fi qabrihi fa'tini as-salah fi qabri. Ọlọ́run, tó bá jẹ́ pé o fún èèyàn kan ní pé ó tún fún láǹfààní kó máa kírun nù sáré, jẹ́mi náà wà nù wọn. Al-Imam Dhahabi ní wa qad ustujibat da'watuhu, Ọlọ́run gbàdúrà yìí, li'annahu ru'iya ba'da mawtihi, wọ́n rí lẹ́yìn ìgbà tó kú tápẹ́ annahu yusalli fil qabr. Ìfẹ́ tí Thabit Bunani wá ní sírun àti kó tó di báwọn àtayé ló ti bẹ̀rẹ̀ tẹ́lẹ̀ kó tó di kó sọ̀rọ̀ yìí, ó ní kàbátù sọlá ishirina sana, ìjà ẹ̀mí mi lógun lórí pé adùn tí ń bẹ ń bi irun yìí mo gbọ́dọ̀ rí. Kì í ṣe pé wọ́n yìí kírun, àmọ́ ó fẹ́ kírun tó yàtọ̀ sí táwọn kí ìrun tó yàn sí Allahu Akbar tí ó Allahu Akbar ọ̀kan tí ó kọjá 100. Ó ní wá tana'amtu biha ishirina sana, mo sì wá bẹ̀rẹ̀ sí gbádùn irun mi, 20 years mo lò lórí ẹ̀ tí n fi ń gbádùn rẹ̀. So Anas bin Malik radiyallahu anhu, tí Thabit Bunani bá wá bá wọn, yóò ní sọ fún ọmọdé rẹ̀ pé bá ń fọwọ́ mi, fa inna Thabit, Thabit tẹ̀rí yẹn o, kò ní gbà hatta yuqabbilu yadayhi. So wọ́n yàtọ̀ sí pé wọ́n jẹ́ àfa, wọ́n jẹ́ ẹni tó níwà púpọ̀, Thabit al-Bunani. So tẹ́ bá ń wo Sheikh Abu Abdurrahman, Ọlọ́run bá fún wọn níwà púpọ̀. Ọ̀rọ̀ tí Al-Imam Shafi'i pè ní arkanu husnul khulq, lóní mẹ́rin ní arkanu husnul khulq. Ní alákọ̀ọ́kọ́ ń bẹ òní kéèyàn ní al-amana husnul khulq, wọn ní kéèyàn ní asiyana, wọn ní kéèyàn ní arrozana, kí ló pè ní kẹrin? Arkanu husnul khulq arba'a, mẹ́rin. Ó ní amana alákọ̀ọ́kọ́, wọn ní alákọ̀ọ́kọ́ ní adìyánà, kéèyàn lẹ́sìn. Imam Shafi'i ló sọ rahimahullah, al-Imam Bayhaqi sọ nínú Manaqibu Shafi'i. Títẹ́ bá fẹ́ rí àtọ́ sọ pé alágbájá yàní ó pé, yóò pé níbi mẹ́rin. Yóò ní àdìyánà. Kọ́dà ọ̀dà gbogbo yẹn sọ gan ni pé la yakmulu rajul illa bi arba'a. Alhamdulillah. A ní sọ pé èèyàn pélé èèyàn illa bi arba'a, ibi mẹ́ta mẹ́rin tí èèyàn bá ti kó nǹkan mẹ́rin papọ̀ ní ìjẹ́ èèyàn rẹ̀ pé. Ó ní àdìyánà, ó ní ẹ̀sìn. Ó jẹ́ pé kì í ṣe pé ẹni tó bá dàsìkò oorun á sì máa wá kiri. Àdìyánà. Ó ní ẹlẹ́ẹ̀kejì ní al-amana, tó yẹ pé àmánà ẹ̀sìn ń bẹ lọ́wọ́ ẹ̀ àti àmánà nǹkan mi gbogbo ọ̀nà tó kó sí. Ó ní ẹlẹ́ẹ̀kẹta àsíyánà, ẹni tí wàá máa ń sọ́ra rẹ̀ ni. Imam Shafi'i náà ní sọ pé man lam yasun nafsahu la yanfa'uhu ilmuhu. Lẹ́yìn ìgbà téèyàn bá ní mọ̀ tán, téèyàn bá kí wà kí á fún kí èèyàn máa ṣọ́ra rẹ̀, la yanfa'uhu ilmuhu, ìmọ̀ rẹ̀ ò lè yọ́nù wàhálà jọkọ̀ra rẹ̀ sí. Man lam yasun nafsahu la yanfa'uhu ilmuhu, ìmọ̀ rẹ̀ ò lè ṣe láǹfààní. Kò sí irú mọ̀ téèyàn lè nìyẹn gbọ́dọ̀ máa ṣọ́ra. So ó pe ẹlẹ́kẹta ní àsíyánà, ẹlẹ́kẹrin ló pè ní àrọ̀zánà.
Ó jẹ́ pé Ọlọ́run bóyá ní làákàyè tó jẹ́ pé ń máa ń gáìdì èèyàn lórí gbogbo tí èèyàn bá fẹ́ ṣe. Èèyàn ní máa kánjú, èèyàn ní máa kánjú lórí àwọn nǹkan tó bá fẹ́ ṣe. So Ọlọ́run bá tó fi bí ṣe sábàbí fún yín, Ọlọ́run ní fi yẹ̀yẹ́ yín o. Irú àwọn ipò báyìí máa ń test sọ́búrò èèyàn. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, irú àwọn àdánwò báyìí kọ́ lẹ́mọ̀ rí tẹ́lẹ̀. Imam Ahmad bin Hanbal rahimahullah, wọ́n máa ń dákọ̀ rẹ̀ káàkiri ibi tó payè tó pọ̀. Mo máa ń ṣe dùá fún Sheikh ní ọkàn mi gan. Imam Ahmad bin Hanbal wa máa ń ṣe, wọ́n dákọ̀ rẹ̀ láwọn ibìkan, nìkan wá sọ fún pé ẹ ti gbajúmọ̀ lórí dáadáa. Ó ní Ọlọ́run ti tú àwa láṣìírí ni. So tí èèyàn bá gbarú àwọn pò báyìí, Ọlọ́run tú yín láṣìírí, Ọlọ́run tú yín láṣìírí, Ọlọ́run bá yín ṣe o. Ẹ lè dá ṣe. Ṣùgbọ́n idha ahabba Allahu rajulan ista'malahu fil khair. Nítorí Ọlọ́run bá bá fẹ́ràn máa ń lò síbi dáadáa náà. Nígbà tẹ́ ti ní àwọn àgbàlagbà nítòsí, Ọlọ́run ní jẹ́ kẹ́ ẹ ṣiṣẹ́. Àwọn tí àwọn àníyàn dáadáa táwọn tó kọ́ bíbá yìí tí wọ́n ní lọ́kàn tó fi gbé kalẹ̀, Ọlọ́run ní ṣe yín lẹ́ni tí ó gé kúrú. Ọlọ́run ṣe yín lẹ́ni tí ó fẹ́ síwájú ni. Láàjọ kan ṣoṣo Ọlọ́run gbà. So mo gbà yín níyànjú pé kẹ́ ẹ ṣe sùúrù púpọ̀. Ẹni tó ní sùúrù ní lakin isbir ma'an nas. Muawiya ibn Abi Sufyan, Ọlọ́run bá ṣe dáadáa fún wọn. Ó ní la hakiman illa dhu khibratin wala haliman illa dhu athratin. Èèyàn ò lè mọ pẹ̀lẹ́ ṣe bí ò bá tí ì já sí kòtò rí. Bẹ́ẹ̀ ni, la hakima nù Sunan Tirmidhi, la hakima illa dhu athra, wa lafzu ti la hakima illa dhu khibra wà nù Bukhari, but mu'allaqan àbí mawqufan, ala mu'allaqan mawqufan. So àmọ́ ṣé ẹ mọ̀ pé téèyàn bá ti ní àwọn èèyàn tọ́lọ́run ń lò ní sábàbí fún èèyàn, téèyàn wọ̀n wọn wájú, èèyàn ò lè nírò àwọn pòfẹ́sọ̀ Aláró lẹ́yìn tí Ọlọ́run bá fún ní làákàyè yá tó bá wo àwọn ìfínífíní, Ọlọ́run lè lò wọ́n sábàbí láti gáìdì èèyàn ẹni tọ́lọ́run bá fún làákàyè. So kí wàá lè mọ̀ pé Muawiya gbọ́n gan. Kan nínú àwọn sọ̀hábí Ànábì Muhammad sallallahu alaihi wa sallam, Wa'il bin Hujr, àwọn náà ti mọ̀ wọ́n. Ńlá ni wọ́n Wa'il, but Wa'il bin Hujr nígbà tó gba Islam, wọ́n jẹ́ nìkan tó jẹ́ pé àwọn èèyàn bí ọbẹ̀ aṣáájú ni wọ́n nínú ìjọ wọn. Kana sayyida qawmihi, ẹ̀ bí wọ́n ṣe sọ. Fa aslama faja'a ila nabi sallallahu alaihi wasallam. Wọ́n gba Islam, wọ́n bá bá nàbí sallallahu alaihi wasallam. Nàbí wá wò wọ́n pé àwọn tó jẹ́ èèyàn báyìí. Nàbí wá ló ń bùn wọn ní ilẹ̀ kan ní Hadramaut. Hadith yìí wà nù, I think Tirmidhi, wà nù Musnad Imam Ahmad bin Hanbal. Wọ́n wá ní kí Muawiya bin Abi Sufyan kó lọ fi ilẹ̀ yẹn hàn Wa'il bin Hujr ní Hadramaut. Èyí náà wà Hadramaut sí Madina. Muawiya wá jáde, wá ń sọ fún Wa'il bin Hujr lórí ẹṣin Wa'il pé ẹ̀sùn kájókòó tí yín wá dà, innaka la takuna radifa lil muluk, ọmọ àjókòó tì mí lórí ẹṣin. Bàjẹ́ o, kalẹ̀. Muawiya bá sọ kalẹ̀. Ṣùgbọ́n orí desert ní wá ní ẹ lákìn ẹ̀yà mi ń bàtà yín sẹ́wọ̀n kórìí ẹ̀sìn lẹ́yìn wà kémi wọ bàtà. Ó ní rárá o, the highest mo lè ṣe fún ọ ni pé ọ máa rìn fi zilli yàní dábàtì àwọn farasi. Ìbòjí tó bá rí níbi nǹkan ọ̀gùn yìí tá a bá ń gọ̀rà kún èmi yìí, ọ̀rà máa rìn bí ìbòjí ká tó lè ṣe fún ọ nù. Ah, ewu wàhálà tí yóò ṣe, ewu bẹ́sẹ̀ yóò ṣe rí wọ́n tó dé Hadramaut. Muawiya wà mọ̀ lọ. Bàtọ́ lọ́hún ṣe, Muawiya padà di khalifa. Wáìlì wa gbọ́. Ìlú tí Wáìlì wa gbé ńgbà náà ni Muawiya ti wá jẹ́ ní khilafa wa. Muawiya wá láti Sham wá sí Kufa. Wáìlì wa lọ́ṣọ́jú kó lọ kìlọ̀. Bàbá dé.
Ó wá ní nígbà tó wọ́n á débẹ̀, wọ́n á ní, "Ah, ọlọ́mọdé ọ̀rán ti ìtàn ló tún ṣẹlẹ̀ kọjá yìí." Ó ní fa ajlasani ala sarir, ó tẹ́ ọlá fún mi, ó ní kí n jókòó. Faqultu fi nafsi, "Ah, Ọlọ́run ọba, ọmọdé ọ̀rán ti kìíní yìí o." Ó ní fadhakarani al-hadith. Ẹ̀yin bàbá tó ní tẹ̀lé lọ ọjọ́ sí ẹ dáadáa lẹ́wà, ah, olójú tí o. Ó ní, ah, wa nadimtu, mo kábàámọ̀, waditu an ja'altuhu law ja'altuhu amami yawmaidhin, ó sì jẹ́ pápánlé mo ṣe fúnjọ́ náà. Tí wọ́n á fẹ́ sọ ń bí ọ̀rọ̀ Muawiya ni Muawiya ló ń bu. Àwọn èèyàn fẹ́ràn Muawiya débi pé torí sùúrù Muawiya pọ̀ gan-an jiddan. Àti rẹ̀ tó wọlé wá barí tó ní Muawiya fáwà lówó tiwa ká mọ́ bá tiwa lọ. Tí Muawiya ní kí ni agbọ́pọ̀ ń bu wa, innaka tat'anu fil umara fil amir, kí lásì fún wọn tó ń bu wa? Ní ò ṣe dáadáa, ní ìní fún ọtí tó fi sọ tó wà lọ́kàn rẹ̀ fún. Nígbà tó sọ tán, Muawiya ní sí wọn náà lẹ́sẹ̀? Ó ní bẹ́ẹ̀ ni, sọ bẹ́ẹ̀ lọ́hùn kọ́ lọ́hùn foríjì hàn, kí ló wá jẹ́ tó forúkọ́ lọ́hùn ní foríjì mi náà? Sọ sùúrù tí Muawiya ṣe yẹn, Ọlọ́run ni kò fi kó àwọn èèyàn jọ púpọ̀. So ẹ wá wo anabi Muhammad sallallahu alaihi wasallam, ẹ wo àwọn tó wá lọ anabi ní ọrùn lórí ìrun, pé wọ́n fẹ́ bẹ̀rẹ̀ ìrun báyìí, wọ́n sì ṣe kọ́ ọmọ kí wọ́n sì wá bá anabi pé ẹ wá bá ń pín tèmi, wọn náà ti kó kiri ogun yẹn dé, tèmi ń kọ́ àwọn já parí òun, àwọn eré gbé tó bá jẹ́ ìwà ní ìsìn á ní káfíìr. Ànábì ò ṣe bẹ́ẹ̀ sallallahu alaihi wasallam. Rádà ànábì sọ kalẹ̀, ànábì ó pín fún, sì bẹ̀rẹ̀ sí kírun rẹ̀ sallallahu alaihi wa alihi wasallam. Níbi rífkù ànábì sallallahu alaihi wasallam pẹ̀lú àwọn èèyàn wá sí àpẹẹrẹ yẹn continue sí ẹ téèyàn wọbẹ̀ téèyàn ò ní mú. So bẹ Ọlọ́run bá kọ́lọ́run kó bá ṣàlékún sọ́bùrù fún yín. So téèyàn bá jẹ́ wo gbogbo kullu riwayat, gbogbo riwaya tó wà nù hadith sab'atin yudhilluhumullahu yawma la dhilla illa dhilluh, gbogbo pátápátá kò sí riwaya kankan mọ́ qala al-ulama tí ó bẹ̀rẹ̀ pẹ̀lú imamun adil. Gbogbo yòókù wọn yọ wọn síra wọn ni. Ṣáàbùn nasha fi ibadatillah, ìgbà míì nọ́mbà 2, ìgbà míì 3, àmọ́ gbogbo ẹ̀ pátápátá ló bẹ̀rẹ̀ pẹ̀lú imamun adil. Ẹni tó lọ́n fi ṣe olórí nìkan tó wá ṣe déédéé. Al-adlu yìí pẹ̀lú àwọn èèyàn ó lágbára gidi gan. Al-Imam Ibn Taymiyyah rahimahullah, wọ́n ní yanbaghi an yakuna lil insani usulun kulliyatun yaruddu alayhi juz'iyat an la yatakallama illa bi adlin wa sidq. Àbí kéèyàn kọ́ usul tó yẹ pé yaruddu alayhi juz'iyat, gbogbo juz'iyat tó bá dénú àwọn masáìl yóò rí usul ká máa gbé sínú. An la yatakallama illa bi adlin wa sidq. Gbogbo ìgbà tó bá fẹ́ máa sọ̀rọ̀ báyìí bi adlin wa sidq. So irú bẹ́ẹ̀ òun ni mo gbà yín yànjú, Ọlọ́run sì ràn yín lọ́wọ́ lórí ẹ̀. Bẹ́ẹ̀ téèyàn bá tún wà nírú àwọn ipò báyìí láti di imam, kí n gba àwa yòókù níyànjú. Bẹ́ẹ̀ ṣe rí tẹ́lẹ̀ kọ́ lámọ̀ báyìí sọ̀rọ̀ ni. Bẹ́ẹ̀ ni. Ìtí máa ń sábà da mizani rú ni pé kí ọ̀nà ọ̀rẹ́ mi ní ilé sífìlà tẹ́lẹ̀, àlè sífìlà yìí máa wà. Torí pé fìlẹ̀ ń ta fẹ́ sì fi lá mithalun yuqtada bihi. Fìlà táwọn èèyàn kan sọ pé ìmáàmù wa. Ọ̀rọ̀ tí ò ṣẹlẹ̀ sí yàn rí láyé wọ́n gbé wá báyàn. Ẹ̀jẹ̀ kódà ẹlòmíì kó kéèyàn kan sọ pé ẹ ṣe sùúrù, ó ti tó. Ṣé mọ́mù ló sá sọ ó ti tó. Kẹ́lẹ́ mọ̀ pé kò ńlá ni. Wọ́n ní kó dáńgbà mo dọ́dọ̀ mọ́mù, mọ́mù ní kí n ṣe sùúrù. Ó tó bẹ́ẹ̀ lómi sì sọ kò yẹ. Àfi báwọn bá tó sọ. Wọ́n nígbà mo dọ́dọ̀ mọ́mù, mọ́mù ní ẹ ṣe sùúrù, a sì ṣe sùúrù. Ọlọ́run tí ó wá gbé yín sí ipò yóò ràn yín lọ́wọ́ lórí ẹ̀ o. Ọlọ́run ràn yín lọ́wọ́ lórí ẹ̀ o. Ọlọ́run èyí sọmọdé nínú táwa mọ̀, àmọ́ ẹ̀ tí ì darúgbó. Kò sọ pé ní ẹ̀kọ́ ni pé ó ní bá ṣe lè bá yín sọ̀rọ̀. Tó ẹ̀yí sọmọdé àmọ́ ẹ̀ tí ì darúgbó.
Gbogbo síra àyà yín tó wà kù lẹ́yìn ẹni oore ní ó já sí bí idhnillah. Oore ní ó já sí gbogbo àwọn al-muta'awwinun náà máa kọ. Bí opportunity kí Abu Salama. Ọlọ́run san yín lẹ́san dáadáa. Kì í ṣe ẹ̀san gan ló yẹ kí n sọ pé Ọlọ́run san yín. Ọlọ́run dúpẹ́ fún yín. Abu Salama, Malam Shehu Sheikh, Al-Ustaz Sheikh Abdulsalam Aladodo, Ọlọ́run bá ṣe dáadáa fún wọn. Ọlọ́run dúpẹ́ fún yín o. Ọlọ́run dúpẹ́ fún yín o. Mo sọ fún Ustaz Tawhid Abu Abdulrahman pé before kó tó di ọjọ́ kínní, Sheikh sọ fún mi. So, thumma, thumma, thumma. Lẹ́yìn ìgbà yẹn gan tẹ́ wá tá à ń sọ̀rọ̀ kíláàsì níjọ́ kejì yẹn, èmi àti wọ́n sọ̀rọ̀ tán tẹ́ bá rántí. Níjọ́ yẹn la dé fún pé kínní kíláàsì ọ̀. But Ọlọ́run ṣe Sheikh Abu Salama Aladodo Kabni Mubarak, lahu yadun fi kulli khair. Ẹ̀sìn wa ní ẹni gbúrò tí wọn, but lahu yadun fi kulli khair. So Ọlọ́run jẹ́ jọra yín lójú ọ. Àwọn nǹkan tọ́lọ́run bá ṣe fún yín tó jẹ́ pé a dá àwọn irinṣẹ́ ìjọni súnà ṣe ń tẹ̀síwájú. Kò sì ṣeé ṣe fẹ́nìkan láti ṣe. Kò ṣeé ṣe. Ẹ̀rí ipò tí Ọlọ́run gbé yín sí nílẹ̀ Yorùbá, ipò tó tóbi ni. Ọlọ́run ní jẹ́ ríra yín o. Ipò tó tóbi ni. So Ọlọ́run sì fún wọn ní ìríran tó jìnnà gan. Àwọn náà ti notice sometimes tán bá bá mi sọ àwọn ọ̀rọ̀ kan, mo máa ń tì sí wọn pé kí lè wá rò pa lè ṣe. Ẹ̀sìn gbogbo ẹ̀ náà lè máa ń tì síbẹ̀. Láíláí, má ti tí mi tútù. Èmi náà mọ̀ pé mi ní òtútù báwọn. Kì í ṣe gbogbo èèyàn ni máa ń tì síbẹ̀. Ẹ rí i pé Ọlọ́run bá bùn èèyàn lẹ́bùn, kí èèyàn respect ẹ̀. Kí èèyàn respect ẹ̀. Kàkí wá lẹ feel. Nígbà tó ń bá ti fún yín l'option méjì, ẹ rí i pé eléyìí dá lóòótọ́. Kì í ṣe nǹkan kékeré k'Ọlọ́run fún èèyàn ní rushdu. Kí èèyàn mọ nǹkan tó tọ́ lásìkò tó tọ́ pé bó ṣe kí èèyàn ṣe kíní rẹ̀. So Ọlọ́run bá ó san yín lẹ́san dáadáa. Ọlọ́run san yín lẹ́san dáadáa. Ọlọ́run gbà níjọsìn fún wa. Nígbà Ànábì kọ́kọ́ dé Madina sallallahu alaihi wasallam, mọ́sálásí náà lànábì kọ́kọ́ kọ́. Mọ́sálásí sì rèé òun ní yunifásitì àwa Mùsùlùmí. Man takharaja min al-masjid laysa kaman takharaja fil jami'a. Ẹni tó bá takharaja ní mọ́sálásí kò dàbí ẹni tó takharaja nínú yunifásitì o. Jámíà wa tiwa àkọ́kọ́ masjid. Òun náà ni máa kó àwọn èèyàn jọ. Òun náà ló ní àwọn ahkam tó jẹ́ pé tá a bá ti mójútó orí dáadáa máa wà. Kò wá sí fìtínà wa máa ń wá. Gbogbo tó bá tuntun wá jọ báyìí, fìtínà máa wá wá máa rìn bèbè rẹ̀. Ẹ máa pẹ́ kẹ́ tó mọ ṣe ìsìdárù fàtáwí. Ní ìsìn, àwọn tá a jọ wọn kí oyin, bí wọ́n bá bí mi láwọn ìbéèrè kan ní ìsìn, ó kéré tán ní ọjọ́ 3. Bí bá sì kánjú jù bẹ́ẹ̀ lọ, ò lè fẹ́ yín tèmi wọ́ná. Àbí ó wà àlìjánnà, ẹ̀mí tèmi báyìí wọ́n á tẹ̀ tó fi wà àlìjánnà, wọ́n á jọ wá sínú náà. Gẹ́gẹ́ bí Ibn Abbas ṣe sọ. Obìnrin báyìí pé fún mi ní ọjọ́ 3, ẹni mi wà máa ní fún mi lọ́sẹ̀ kan. Tó bá jẹ́ àwọn masáìlì tó wọnú dáadáa, káwa náà bùkátà ká kọ́kọ́ sọ fún àwọn afáàná ká kó wọn jọ gba mọ́sálà yìí. Ẹ̀ tó a sì mọ̀ bẹ́ẹ̀ ṣe nímọ̀ tó, ẹ̀yin kọ́lẹ̀ jẹ́ alamu nasi fil bilad. Àbí? So àwọn pàtàkì jùlọ àwọn àgbàlagbà yẹn. Àwọn ènìyàn fẹ́ Sheikh Al-Allama Abdul Wahab Ajia, aláwọn àgbàlagbà tá a fi ní ṣìṣe, ìwà mọ̀dí tá a fi gbọ́nà bẹ̀ wọ́n. Ọlọ́run Jésù ó jẹ wá lérè. Gbogbo àdánwò tó bá wù kó wà, Ọlọ́run gbẹ̀yìn borí ẹ̀. Ọlọ́run fún yín ní tẹ́ fi jẹjẹ mi. Ọlọ́run ní àárín àtọlọ́run, Ọlọ́run ní jọ́ dàrú. Àárín ẹ̀yin àti àwọn tó ní ètò mọ́sáàsì, Ọlọ́run ní jọ́ dàrú. Àárín ẹ̀yin àti ìyàwó yín, Ọlọ́run ní jọ́ dàrú. Àárín ẹ̀yin àtàwọn jàmáà náà, Ọlọ́run ní jọ́ dàrú. Ọlọ́run ja'ala Allahu bainakum mawaddatan wa rahma. Ọlọ́run kò sí bẹ́ẹ̀ fẹ́ nìkankan wa náà. Oore yìí kó máa jópin oore. Ọlọ́run ṣe ní bẹ̀rẹ̀ oore fún yín. Ó jọ pé bá a ṣe ń wò ó lè jẹ́ sábàbí oore ayé àti tàlùkìyámà. Kì í ṣe gbogbo àlè yóò máa sọ pé aṣẹ́rẹ́ mi Allahu Akbar. Sẹ́rí kan. Ilé ìgbà lẹ́yìn àwọn sọ pé sẹ́rí mi kódà tó wá ní ajẹ́ mọ́mọ́ yìí tí ẹ fẹ́ à tó bá wá dàrú ńkọ́. Torí àwọn afáàfin kọ́kọ́ wáyé dùn sí o pé ìgbà míì ó dìsáàfù kéèyàn sọ, ìgbà míì ó dìsáàfù kéèyàn sọ pé à ẹ fún mi nígbà míì, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Yusuf alayhi salatu wassalam. Ọlọ́run ní dọ́rọ̀ yín rò. Aago mélòó la máa ń kíṣà? 8:10. Sọ́jà dúró bá insha Allah. Wọ́n ń jẹ́mọ́ ẹ̀dá kan, má bínú. Ọlọ́run san wá lẹ́san dáadáa o. Ọlọ́run san wá lẹ́san. A ní ìdí ká dúró tì wọ́n gidi gan. Irú àsìkò báyìí la bùkátà ká dúró tì wọ́n jù. Nàkà wọn máa bá wọn lò bá àti wọn bá wọn lò tẹ́lẹ̀, ta lè pè wọ́n 12 pé kí wọ́n wá. So a máa ní àìmọ̀ pé mọ̀mù ni wọ́n. Mọ̀sùlùmí àwọn sì ti pọ̀ sí. Ọlọ́run bá yín gbé. Iṣẹ́ yìí nìkan àtẹ̀yìn àtàrà lé àtàwọn ọmọ yín, Ọlọ́run bá yín gbé. Ọlọ́run bá yín, Ọlọ́run sì ní dójú tì yín. Ọlọ́run ní yẹ̀yẹ́ yín. Ní tẹ́ ṣe tẹ́ fi, Ọlọ́run ní tú yín láṣìírí. Ọlọ́run ní tú yín láṣìírí. La hawla wala quwwata illa billah. Ọlọ́run ní tú yín láṣìírí. Ọlọ́run bò yín láṣìírí ìmọ̀, yóò bò yín láṣìírí ìwà, yóò bò yín láṣìírí ìṣesí, yóò bò yín láṣìírí gbogbo tẹ́ fi sórí. Ọlọ́run bò yín láṣìírí ẹ̀. Ọlọ́run ní kẹ́ padà, kò ní jẹ́ padà sẹ́yìn. La hawla wala quwwata illa billah. Gbogbo àwọn ọmọ ìyá yín náà tán jẹ́ ọ̀rẹ́ òun náà dúró, Ọlọ́run dó tẹ̀yìn náà, Ọlọ́run dó tẹ̀yìn náà, àti gbogbo àwọn ìyá yòókù, Abu Jafar ní Anukudi ní Abu Aisha ní gbogbo wọn pa, Ọlọ́run bá dó tàwọn náà. La hawla wala quwwata illa billah. Subhanaka Allahumma wa bihamdika, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilayk. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.